TVC News Yorùbá náà la ṣe wà ní ìlú Arigidi Àkókó. Gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan náà, nǹkan tó gbé wa wá síbí ni ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní àná sí àárọ̀ yìí, ìyẹn ti ikú wòlíì àgbáyé oníṣẹ́ ìyanu TB Joshua tí ó ṣẹlẹ̀ lánàá tí ó ba inú jẹ́ lọ́pọ̀lọpọ̀. A wà ní ìlú wọn Arigidi Àkókó ní ìpínlẹ̀ Ondo, níbi tí ìròyìn náà ó jẹ́ ohun tó ba wọn lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ ní ibí. A ti lọ sí ilé bàbá olóògbé àkókò yìí, a ti wà ní ààfin ti Zaki ti ìlú Arigidi Àkókó, ìyẹn tí ọba tó ba lórí gbogbo ní ìlú Arigidi, Ọba Yisa Ọlánìpẹ̀kun. Kábíyèsí, ẹ kú ilé sá o.
Ẹ ṣeun.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn sá o.
Ẹ ṣeun.
Èyí wọn á dá o.
Àmín.
Kábíyèsí, tá a bá máa bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká mọ bí ìṣẹ̀lẹ̀ yìí, bàbá tẹ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, kí lẹ kọ́kọ́, kí ló wá sí lọ́kàn ló wá tẹ́ gbọ́ ṣe pé olú ọmọ ìlú yìí ti ṣaláìsí, báwo lẹ ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí sí sà?
Èmi ọba Dr. Isa Abu Ọlánìpẹ̀kun, the Zaki of Arigidi the fourth. Lóru lánàá nǹkan bí aago 1 ni ẹnìkan pè mí pé wàhálà wà o, pé synagogue ti kú o. Mo bá fò dìde lórí ibùsùn mi. Mo ní kí ló ti wí? Ó ní bó ti rí ló ń sọ. Ó ní confirm. Ah! Mo bá jókòó, mi mọ nǹkan tí mo lè ṣe. Mi tẹ̀ kọ́kọ́ mọ ẹni tí mo lè pè. Mo wá bẹ̀rẹ̀ sí pè kan nínú nọ́mbà wọn. Mo pè é, ó ríǹgì títí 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 wọn ò gbé. Ta ni mo fẹ́ pè? Mo bẹ̀rẹ̀ sí pè Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun náà ti sùn, kò gbé. Until ìgbà tí mo wá pe driver ẹ̀ kan, kan náà àwọn driver ẹ̀, ìyẹn wá sọ fún mi pé lóòótọ́ ni. Ara mi gbaná jẹ, mi mọ nǹkan tí mo lè ṣe. Mo láti jáde. Mo ṣílẹ̀kùn. Mo ti débí, mo ti fẹ́ ṣílẹ̀kùn yìí kí n tó ṣí. Mo ń gbáriwo níbí yìí. Nígbà tí wọ́n ń lu nǹkan. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Mi gbọ́ anything. Kò sẹ́ni tó dá mi lóhùn. Màá ṣáà ṣílẹ̀kùn. Mo ṣílẹ̀kùn, mi ò rí anything. Ah, bá pè kan náà security yẹn pé o rí anything bí n sì ní olótì. Mo níbọ̀ tó ń gbọ́ ariwo nísàlẹ̀ yẹn báyìí. Ó ní bẹ́ẹ̀ ni, mo lẹ́ lọ wò wá. Láti aago 1 yẹn ni mo ti jókòó síbí yìí. Kí leléyìí? Torí 20 ọdún síbí yìí, kò sẹ́ni tó ti ro ọkàn ikú pẹ̀lú TB Joshua. But ta ni wá, kí la jẹ́ níwájú ẹ̀ Ọlọ́run? Ta ló ní ìrẹsà nǹkan tó bá kọ lọ́wọ́ láti parẹ́? Owó Ọlọ́run ni òun ló fún wa. Ó dẹ̀ ló yá. So a máa fi ara dà náà ni, kò sí nǹkan tá a lè ṣe. Bá a sunkún láti ní di 20 ọjọ́ kò lè ní kó jí mọ́. So bá ti bẹ̀rẹ̀ sí gba ìpè oríṣiríṣi ni àwa náà bẹ̀rẹ̀ sí pè láti wádìí pé kí ló ṣẹlẹ̀, ṣé òótọ́ ni. Wọ́n tún wá sọ fún wa pé ó ti wà mọ́ṣúárì. Tọ́, tí wọ́n bá ti dé mọ́ṣúárì, kò sọ̀rọ̀ mọ́. So gbogbo ìlú dẹ̀ bẹ̀rẹ̀ sí kọlura látàárọ̀ débi pé kò sí church, kò sí pé anybody ń ṣí tajà, torí igi ńlá ló ya nílùú yìí. Bó ti ń ṣe fún nílé ló ń ṣe fún àlejò. Á wo àwọn èèyàn sàn, wàá lọ sọ́dọ̀ ẹ̀, á wò ẹ́ sàn, á tún fún ẹ lówó láti tọ́jú ẹ.
Nǹkan tí ó dàbí pé kó dàbí pé mo gbọ̀rọ̀ ẹnu kábíyèsí, àwọn ohun tó fẹ́ bèrè lọ́wọ́ yín náà nìyẹn pé a rí i pé Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, òkè òkun náà sọ wípé TB Joshua o, olú ọmọ ni o, ó ṣe fónílé o, ó ṣe fàlejò o. Ní ìlú Arigidi Àkókó tí ẹ̀yin bá lórí gbogbo níbí, ẹ jọ̀ọ́, ẹ lè sọ ohun pàtàkì bíi méjì mẹ́ta tí ẹ rò tí ó dá yín lójú pé olóògbé TB Joshua gbé ṣe ní ìlú yìí.
A ti jọ sọ̀rọ̀ láti wá dá school lẹ̀ síbí. Ó pẹ́ tí mo ti ní lára. Ó dẹ̀ ready, ó dẹ̀ ti rílẹ̀, ó ti acquire ilẹ̀ wọ̀nyẹn, ó ti bẹ̀rẹ̀. Kì í jẹ́ kí ebi pa wá nílùú yìí lákòókò. Generally, four local governments ló wà ló ń jẹ́ Àkókó. A tó trailers rice, a pín fún gbogbo ìlú tó wà lákòókò. Bó ti ń pín rice yẹn ló ń fowó kún. Wọ́n fẹ́ ṣọdún tí n bá pè é pé, "Man of God, ebi ń pa àwọn èèyàn," fún ní 2 weeks, á arrange bí ìrẹsì àti délùú yìí. So ebi yẹn ló ká lára jù. A ní ìyà ń jẹ àwọn èèyàn níbí ni lókè òkun ní. Ṣé mo kó lọ sí Sudan, ó settle wọn. He's a peacemaker, kò fẹ́ wàhálà níbi kankan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbà yìí tó gbé láyé. Mo mọ̀ pé ní ọlá Ọlọ́run pẹ̀lú àwọn iṣẹ́ tó ṣe, á rí ìjọba ọ̀run wọ̀.
Ẹ ṣé, kábíyèsí. Nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ báyìí, àwọn ìgbésẹ̀ wo ni ìlú ti gbé kó tó di pé a sọ ń pa ìgbésẹ̀ tí ẹ máa tún gbé? Ẹ ká kọ́ sọ ń pa ìtẹ́ ti gbé.
Kí n tó bọ́ sí yẹn, ní Ondo State lẹ́ni, àwọn local government kan wà tí ò níná for the past 5, 6 years ago. Ìgbà tó ṣẹlẹ̀ sí àwa lákòókò, local government mẹ́rẹ̀ẹ̀rin, àmọ́ bá ti fẹ́ ṣe, TB Joshua ló sanwó gbogbo tí wọ́n ní wọ́n jẹ. Bó jẹ́ transformer la need, tá a bá ti lè sọ fún, he will do something. So many things mi tẹ̀ mọ́ bí mo ti lè máa kà á, but gbogbo ẹ̀ ó yé Ọlọ́run. Now, kí ni ìbéèrè tẹ́ béèrè yẹn?
Ìbéèrè tó béèrè ni pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo lẹ̀sìn ìlú ti gbé?
A ti múra àti máa lọ síkò láàárọ̀ yìí. Bọ́ọ̀sì tá a fẹ́ gbé lọ nìyẹn, but wọ́n láwọn kan ń bọ̀ láti Èkó, so pé ká dúró. Àwọn là ń dúró dè báyìí kán wá sàfin ká mọ̀ gbèsè tá fẹ́ gbé. Mo dẹ̀ ti issue press release torí a fẹ́ kán sin sèkó, a ní fẹ́ kán sin sèkó.
Ní ìdí tí àyè fẹ́ kàn sí wọ́n sẹ́kọ̀ọ́?
A kì í ṣọmọ Èkó, ọmọ Arigidi ni, ọmọ Arigidi ni. Àwọn tó ṣe ṣáájú ẹ̀ tí wọ́n tẹ̀ ṣe kọ́lọ̀ ń dáríjì mí, mi mọ̀ ọgbà yẹn, mi ti dáyé ńgbà yẹn láwọn míì inú wọn, ìlú wọn náà lọ sin sí, náà lọ sin wọ́n sí. Moses Orímọládé, wọ́n sin sí Kàrẹ́. Tí Alákejì, wọ́n ti lọ sin síbẹ̀ nìyẹn. Bàbá tó ṣẹ̀ kú l'Àkúrẹ́ yìí, wọ́n gbé lọ sí Iléṣà lọ sí. So ìlú Arigidi ni wọ́n á gbé wá sí, ibòji ẹ̀ á wà ń bí bí ìlú ti ń fẹ́ nìyẹn. Òkú TB Joshua kì í ṣe ọ̀rọ̀ ilé family ẹ̀ nìkan mọ́, òkú gbogbo ayé ni, òkú gbogbo ayé ni. Gbogbo Arigidi ló ti fẹnu kò pé wọn ò ní sin sí ìlú Èkó. Ó ṣe mí láàánú pẹ̀lú gbogbo iṣẹ́ tó ṣe lẹ́kọ̀ọ́.
Tó bá dé old site ẹ̀, wàá kí ajé kú jòkó. Ìmíì tí wọ́n ti wó, tí wọ́n kórin jọ. Ṣé ìyẹn ló fẹ́ sọ ni? Àbí bí tí wọ́n ti ń ṣe prayer? Mo béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan, mo ní, "Papa," mo ní, "báwo ló ti ń structure gbogbo kíní wọ̀nyí?" Ó rẹ́rìn-ín. Ìmíì wọn á mọ́ dọ̀nà, á tún ní kán wó. Tó máa gbárin mọ́ inú omi, tó wá gbé kíní lé lórí, ilé lé lórí, lórí omi ń bẹ̀. Boat. Ó wà mí lọ lọ́jọ́ kan, èmi ẹ̀ nínú boat. So, èló la fẹ́ sọ? Èló la fẹ́ sọ? Nínú Bíbélì, ó ní o gbọ́dọ̀ fún neighbor ẹ lóúnjẹ and o gbọ́dọ̀ ní peace pẹ̀lú neighbor ẹ. Preaching ẹ̀ nìyẹn. Ibi tí ò bá sí peace, ṣé ìfọ̀kànbalẹ̀ lè wà ńbẹ̀? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí. Gbà tí ò sí peace, tí ò sí love. Yes, tó bá love ọmọnìkejì ẹ, ò ní rò pé wàá ti lọ pa á.
Alright, kábíyèsí, kó má dà kí mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Yàtọ̀ sí pé ìlú fẹ́ kí wọ́n wá sin olóògbé sí Arigidi, ṣé ó ní àwọn nǹkan tí ìlú gbọ́dọ̀ ṣe fún irú ẹni tó bá jẹ́ olú ọmọ tó bá ṣaláìsí? Ṣé ó ní àwọn bí ètùtù or àwọn bí ìṣẹ̀ǹbáyé tẹ́ máa
A kì í ṣe yẹn níbí. Church náà la máa lọ. Church la máa lọ. TB Joshua ò lọ́wọ́ sẹ́bọ. Kò lọ́wọ́ sẹ́bọ. So, nǹkan tó bá dẹ̀ ń ṣe náà la máa ṣe pẹ̀lú ẹ̀. So, kò sí pé wọ́n ṣẹ̀ fẹ́ ṣètùtù kankan. A gbọ́dọ̀ ṣe nǹkan kan tá lòdì sí ìfẹ́ inú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí a ṣe sọ pé ikú TB Joshua yìí jẹ́ ikú tó bani jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni. Àwa náà sì lọ sí gbogbo àti rí káàkiri ìlú, a rí pé ó bá ọmọdé, ó bá àgbàlagbà. Kí ló máa wá jẹ́ ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn aráàlú Arigidi ní àkókò yìí?
Ọlọ́run nìkan ló lè tù wá nínú. Kí lágbára mi? Kí ni mo jẹ́ níwájú Ọlọ́run? Òun ló fún wa. Ó dẹ̀ ti gbà á. Èyí tó kù ni pé kọ́lọ́run bá wa rọ́pò ẹ̀. Àwọn yòókù, kọ́lọ́run bá wa fa ọwọ́ wọn sókè, kí wọ́n lè wọ bàtà tó bọ́lẹ̀. So àdúrà mi nìyẹn. Àdúrà gbogbo ìlú nìyẹn. Torí ó máa múyàn gan ni. Kò síbi tí mo dé, àwọn ní bàbá TB Joshua. Ṣé ìyẹn ò tó ni? Gbogbo wọn ti gbọ́rúkọ ẹ̀ lágbàáyé. Ẹ́? Ọmọ tó yẹ pé tó bá dé anywhere outside the country pẹ̀lú red carpet ni. Kí ló yẹn tún fẹ́ tó jù yẹn lọ láyé? But ó wá yá báyìí. Kí ni wá ṣàlè péré Ọlọ́run ni? Ká mú làgbà látàárọ̀.
Kábíyèsí, ká tó mọ̀rọ̀ wá sí ìdádúró, a rí pé, yes, ẹ sọ ní pé ẹ fẹ́ kí wọ́n wá sin sí ìlú Arigidi. Yàtọ̀ sí pé ìlú tí ẹ fẹ́ léyìí, kí ni ìlú fẹ́ ṣe? Kí lẹ ní lọ́kàn láti rí pé orúkọ TB Joshua kò parí láéláé ní ìlú Arigidi?
Gbogbo àwọn ìjọ àti àwọn tó wà ní church yẹn náà la fẹ́ bá sọ̀rọ̀. Torí a máa bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run. Ìgbélélẹ̀ yẹn kó má jẹ́ kó parẹ́.
Ìyẹn ìjọ tó ń dálẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ parẹ́, orúkọ ẹ̀ ò gbọ́dọ̀ parẹ́ torí èèyàn ò lè ṣe dáadáa tó yẹn káwọn kan wá ibẹ̀ ìgbẹ́ bọ́jẹ́. Ìyẹn la máa bẹ̀ wọ́n fún, a fẹ́ bẹ̀ wọ́n ni wọ́n jọ. Ọlọ́run á dẹ̀ yan àwọn tá ràn wá lọ́wọ́ ní church yẹn wá, Ọlọ́run á yàn wọ́n fún wa. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á yàn wọ́n fún wa. Torí mo mọ̀ pé kò sí nǹkan tá a lè ṣe.
Than nǹkan tọ́lọ́run bá ṣe. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Ẹ ṣé kábíyèsí, ká tó mú ìfọ̀rọ̀wérọ̀ yìí wá sí ìdádúró, mi ò mọ̀ bóyá ó tún ní ohun tẹ́lẹ̀ láti sọ sí ohun tí a ti sọ sílẹ̀.
Well, ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù torí mo mọ nǹkan tí mo ti ń go through látàárọ̀. Oore ọ̀fẹ́ la ní, oore ọ̀fẹ́ la ní tá a rí gbà. Kò sẹ́ni tá a ní irú ọmọ yìí tára ẹ̀ ò ní gbóná látàárọ̀. Mo rò pé tí mo sọ yẹn tó.
Tó, kábíyèsí, ẹ ṣé gan. A dúpẹ́ fún àkókò yìí tí ẹ bá wa sọ̀rọ̀ ní àkókò yìí. Ọlọ́run á tu gbogbo wa nínú ìlú Arigidi Àkókó. A sì wà ní ààfin Zaki ti Arigidi Àkókó nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àná sí àárọ̀ yìí, ìyẹn tí ikú wòlíì àgbáyé.